Tá a dẹ̀ ń lọ káàkiri káwọn ará kọ́lẹ̀ sign petition wa, www.ominirayoruba2022.org. Wa tó wa orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè tí ó kún fún oyin àti fún wàrà ni. Wọ́n ti bọ́dà wa, wọ́n ti gbogbo nǹkan rere tí nǹkan ọrọ̀ ajé tí wá ti lè tó ti lè máa jáde. Àwọn ṣe títí wọ́n lẹ̀, wọ́n fi rí pọ̀n wa. Oko ò ṣe lọ mọ́, àgbẹ̀ ò lè lọ sóko mọ́, kò sí tòmátì Yorùbá mọ́, kò sí ata Yorùbá mọ́. Àwọn eléyìí kan tó ń pọ̀ bẹ́ẹ̀ sí wípé lóòótọ́ kò sí mọ́. Ẹ wo ewédú wa ń sìn, Haúsá ti ń gbé ewédú wa, wọ́n tún tà fún wa ₦100, ewédú ₦10, ₦5, ₦20, wá ₦100. Ìdí nìyẹn tá a fi jáde pé ó ti tó gẹ́. Àwọn ò ìṣèlú mọ́, àdìbò mọ́, Yorùbá fẹ́ dá dúró. Ẹ Yorùbá ló kàn, kí ni kan ló kàn, ó ti tó. Yorùbá ti ń ṣe lọ́wọ́ yìí, a fẹ́ dá dúró ni. Tàdé tí ń lọ láti inú ìjọ síjọ. Àwọn àfáà ilẹ̀ ìmáàmù ilẹ̀ Yorùbá, àwọn náà ti jáde láti ibì kan síbì kan sí ilẹ̀ Yorùbá, inú ìjọ náà. Ìyẹn kan yẹn náà ló jẹ́ káà náà dìde wípé yes, káà náà ṣe kíni, ká bẹ̀rẹ̀ kíni. Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà,
Iṣẹ́ tẹ̀síwájú.
Wọ́n dìde fún wa ní ọlọ́lá ni wọ́n. Àwọn ẹgbẹ́ náà ń gbé wọlé kó yọ wọn kúrò nípò ẹrú. Bàbá wa jẹ́ Akíntóyè, ẹ̀wọ̀n èjì wọn. Àwọn bàbá yìí sọ pé irọ́, ìran Yorùbá gbọ́dọ̀ pa wọn. Nígbà tí ẹ bá sọ pé bàbá àwọn lórí ilẹ̀ Nàìjíríà. So ẹ jẹ́ ká fi Nàìjíríà wọn lẹ̀ kí Yorùbá dá dúró. Àbí kọ́ máa lọ jí àwọn tuntun wọn lọ, àwọn ìjírí àwọn ògùn adúláwọ̀ làwọn jẹ́, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè òmìnira. Ìdí nìyẹn tá a fi jáde. Inú mi dẹ̀ dùn bàbá yín ṣe é faramọ́ fún orílẹ̀-èdè Yorùbá tí wọ́n dá dúró.
Ọmọ Yorùbá ní mí.
Yorùbá
Yorùbá tó gidi lè kọ́ ní pé
Ṣe é faramọ́ fún orílẹ̀-èdè Yorùbá dá
Yorùbá lè kọ́ ní pé.
Ọmọ Yorùbá ní mí. Bẹ́ẹ̀ ni. So èèyàn ẹ mọ̀ pé èdè Yorùbá, èdè tí yóò jì dáadáa ni. Àti èèyàn 10 bá sọ pé wọ́n lọ síbì kan, ẹnìkan wá dúró, táwọn mẹ́sàn-án wá wọ́n máa lọ níwájú. Àwọn mẹ́sàn-án yẹn ti kọjá, òun wá ń bọ̀ lẹ́yìn, ó wá pàdé ẹnìkan. Ó jẹ́ kó bá wọn láwọn wèrè mẹ́sàn-án tó ń ta ní wèrè, ṣé àwọn tó ń kọ́ wọlé lè lọ ẹnìkan tó ń tà lọ. So any right thinking fellow, àmọ̀ pé a gbọ́dọ̀ tẹ̀síbítì.